Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Aago tó bá jẹ́ original ni.
Àwọn aago kan àti àní gbọ́ kókó, àwọn aago CAC yẹn tó bá lù gbàngàn báyìí, máa gbọ́ kókó kókó bẹ́ẹ̀.
Àtàwọn aago kan tá a máa ń lù ní school gbà kan níjáde jẹun.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀wọ́ gbàgàún gbàgàún gbàgàún.
Break time yà.
Ah, dùgbẹ̀dùgbẹ̀ la máa ń gbóhùn àkèrègbè. So àkèrègbè yẹn náà ṣe tó wájú original ni.
Original ni.
Original ni.
Kò sí fake àkèrègbè.
So, A jẹ́ pé ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan, torí pé a máa ń sọ pé tí ò bá ti sí ẹ̀yin, wà láìtàláì kò sí àwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n sọ fún yín, torí pé iṣẹ́ yín làwa ń jẹ́. Mo sọ kínní kan fún yín pé bí kò ṣe sú gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, bẹ́ẹ̀ náà ni kò ṣe sú àwa náà, torí pé tá a bá ní ká wò ó, Mohbad gbìyànjú láti jẹ́ wípé kóun jẹ́ ọmọ dáadáa, ọ̀dọ́ ó ti gba àwọn ọ̀nà kan lọ tó wrong, but ọ̀nà tó gbà wrong ni o, ó padà dá ni o, ó ṣàgbé orúkọ ẹbí ẹ̀ ga.
Ó gbé jáde.
Gbogbo àgbáyé mọ orúkọ ẹbí yẹn.
Talent tí Ọlọ́run dẹ̀ fún, ó gbé jáde.
Ara talent yẹn náà dẹ̀ ni Naira Marley rí tó ṣe pé pé kájọ daṣẹ́ pọ̀.
Naira Marley rí.
Ibi tá a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ míì tí wọ́n wà nírú éèjì tiẹ̀ gangan, tọ́lọ́pàá mú wọn pẹ̀lú ìbọn pé wọ́n ń jalè.
Wọ́n ti dàdàkúdà sójú títì, wọn ò wúlò fẹ́ bí.
Àìmọye ẹgbẹ́ ni òwúlò fẹ́ bí.
Wọn ò wúlò fara, wọn ò wúlò fún lùú.
tó jẹ́ wípé ẹ kẹ́gbọ́n pé ọlọ́pàá ó sọ pé a mú olè kan níbi báyìí o, 27 years ní o, iye ìbọn báyìí la bá lọ́wọ́ ẹ o. Olè làwọn ń jà. Àsìkò táwọn ń jalè ní Mohbad gbìyànjú àtijọ́ ọmọ dáadáa tó sì mójútó iṣẹ́.
Tó ń jókòó sí stúdíò lọ́sàn-án mẹ́wàá lóru.
Ó jókòó sí studio, ẹ̀bùn tó lọ́n fún ó dẹ̀ fi ń gbé orin jáde fáráyé gbọ́. Tó ń jẹ́ tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ irú ọmọ bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ sú wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé tí o bá wà láyé, wọ́n máa sọ pé àwọn nífẹ̀ẹ́ wọ́n á wá ní tí nǹkan bá tó ṣe é tán, àwọn tó jẹ́ àwọn ọmọ olúwẹ̀, àwọn kan láwọn á ṣe bàbá, àwọn kan láwọn á ṣe ìyá.
Ṣèyá fún un.
Ṣùgbọ́n kó tó tóṣù 6, ẹnìkankan ò ní béèrè ẹ̀ mọ́. Lẹ́yìn Mohbad, òun náà mọ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń tún ẹ̀yìn òun ṣe, àwọn tí wọ́n dúró tọkàntọkàn wípé justice for Mohbad yẹn ó rí.
Ó kúkú ń rí wa, àwa la ò rí mọ́.
Àwa la ò rí. Àwọn àgbàlagbà ló ti di olójú mẹ́rin àbò lójú mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
So ibi tí mò ń lọ bẹ̀ yẹn ni pé a dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa. Ìdí dẹ̀ nìyẹn tá a fi máa ń tẹnu mọ́ fún yín wípé wọ́n kàn bẹ tẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, orí rédíò ni wọ́n ti ń gbọ́ wa, àwọn ò gbọ́ wa lórí YouTube. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbọ́ wa lórí YouTube náà, ṣe mọ̀ pé YouTube program wa ó ní àsìkò. Tá bá upload fídíò kan sìn, ó lè má ju 30 to 35 minutes lọ, àtúntì kúrò nìyẹn. Ṣùgbọ́n ṣe rí rédíò wa gangan gangan gangan, ìyẹn QH Radio, ẹ lè get ẹ̀ lórí app yín, torí pé 24 hours, 24 hours la fi ń ṣiṣẹ́, 24/7 ló fi ń wà on. Ẹ lè gbọ́ irúfẹ́ àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan tẹ́ ẹ bá fẹ́ gbọ́, tẹ́ ẹ dẹ̀ máa gbádùn ẹ̀. Báwo lẹ ṣe máa wá máa gbádùn ẹ̀? Ẹ̀yin tẹ́ bá ń lo Android phone, ẹ lọ sórí Play Store yín, kẹ́ ẹ download QH Radio. Ẹ rí grey pẹ̀lú red náà fi design ẹ̀, QH Radio. Ẹ download ẹ̀, kẹ́ máa gbádùn wa 24/7. A sì ní ká kéde fún gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń gbọ́ wa lórí app. Àwọn èèyàn ti bi wá léèrè ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Àwọn èèyàn béèrè pé, ah, Alhaji Hamzat, kí ló dé? Wọ́n làmà tí ìsọ scores lé ní pé country wo ló ń gbọ́ wa jù lọ́wọ́lọ́wọ́?
Ló ń gba fi ẹ̀yẹ lọ́wọ́ báyìí.
Ló ń gba fi ẹ̀yẹ lọ́wọ́ náà. Ẹ̀yin tí Napoli like Lagos tẹ́ wà nílùú Ìtàló, lóòótọ́ ni pé ń gbìyànjú, ṣùgbọ́n àwọn Amẹ́ríkà ò tí ì gbé kínní yẹn lè padà.
Wọn lè gbàgbára yẹn sílẹ̀.
Látọjọ́ tí mo ti sọ fún pé UK ló ń gbọ́ wa jù, ìgbà tó di ọjọ́ kejì, àwọn tó wà ní US, àwọn tó wà ní Amẹ́ríkà, wọ́n kàn á rò pé, ah ah, UK kẹ̀, bí èrò tó ń gbọ́ láti Amẹ́ríkà bó tún ṣe lọ sókè nìyẹn. So láti bí ìjẹrin up till today, Amẹ́ríkà ni wọ́n ti ń gbọ́ wa jù. Amẹ́ríkà ló sì ń top lọ́wọ́lọ́wọ́. Country tó ń gbọ́ wa jù, Amẹ́ríkà ni, gẹ́gẹ́ bí report tá a máa ń fún yín, update tá a máa ń fún yín. Ẹ̀yin country yòókù náà, adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ UK, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin country tẹ́ wà ní Europe, adúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà láfíríkà, ẹ̀yin ti Asia. Ṣùgbọ́n téèyàn bá lọ gbá World Cup, orílẹ̀-èdè tó bá gba fi ẹ̀yẹ máa gbé fún Amẹ́ríkà, apàtẹ́wọ́ fún yín.
Tó bá gba fi ẹ̀yẹ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin lẹ gbà fi ẹ̀yẹ o.
As at today, ẹ̀yin lẹ ṣì ń gbọ́ wájú náà. Kó tó wá di pé a lọ sórí ọ̀rọ̀ tá a mú wa, torí pé kankan bẹ́ẹ̀ tá a máa play fún yín nípa Mohbad. Ẹ̀ ń tọ́ bá máa ń tètè sunkún yóò fẹ́ bu ẹkùn ayé gbẹ̀gbẹ̀. Ẹ wo nǹkan tá a gbọ́ underground yẹn, tá a bá play ẹ̀ fún ẹlòmíì, Ẹlòmíì máa fẹ́ bu ẹkún.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé lọ́dọ̀ tiwa, ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló létò. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn tó jẹ́ onígbọ̀wọ́ wa, ká sọ fún wọn pé a ti dé sórí ètò, ká dẹ̀ jẹ́ iṣẹ́ tí wọ́n rán wa. Tá a bá ti jẹ́ iṣẹ́ tí wọ́n rán wa tán, ó ti parí, a wà bọ́ sínú agbami ètò. Iléeṣẹ́ wo náà la dẹ̀ ń sọ? Òun náà ní iléeṣẹ́ Renix Reshape, tá a sọ fún yín pé wọ́n wà ní Suite 900, Louisiana Street ní Houston, Texas. A sọ fún yín pé àwọn nǹkan tí wọ́n ń tà lọ́dọ̀ wọn, àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni. Ẹ̀yin náà ẹ wo inú body system yín, ẹ wo inú àgọ́ ara yín, irú àìsàn wo tàbí àrùn wo ló ń yọ yín lẹ́nu tó ti ń dà yín láàmú, bóyá ó ṣe ìbẹ̀rẹ̀ ni àbó ti pẹ́. Anything tó bá ti jẹ mọ́ àìsàn tàbí àrùn, ẹ pè wọ́n nílé iṣẹ́ Renix Reshape tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní Houston, Texas. Ẹ̀yin kan pè wọ́n kẹ́ ẹ sọ country tẹ́ wà. Àwọn oògùn ìbílẹ̀ tó dáa ní o, ṣùgbọ́n tó jẹ́ pé Amẹ́ríkà ni wọ́n ti ń gbé jáde. Oògùn ìbílẹ̀ tó dáa ṣùgbọ́n tó jẹ́ pé Amẹ́ríkà ni wọ́n ti ń gbé jáde, òun ni a sọ fún pé wọ́n ní kan tí wọ́n pè ní Knockout Organic Capsule. Ìyẹn la sọ fún pé ó máa ń ṣiṣẹ́ fún BP. A ní kan tó pè ní Flex is Organic fún àwọn èèyàn tó bá máa ń ní, fún àwọn èèyàn tí ó bá ní aromọléegun àbẹ́ni tí inú egungun bá máa ń ro. Bákan náà la ní Chagablum Truffles, ìyẹn tó ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó bá ti wọ menopause láti máa fi treat inú wọn dáadáa. Ọkàn Organic Capsule, òun la sọ pé máa ń ṣiṣẹ́ fún àwọn tó bá ní heart problem, heart diseases. Àti Gut Revive 40X capsule, ìyẹn ló máa ń ṣiṣẹ́ fún àwọn tó bá jẹun tí ò kì í tètè digest. Cogni M Medium Roast, òun la pè ní coffee tea ni tẹ́ ẹ lè máa mú fẹ́ni tó bá ti sanra jù, tó fẹ́ lose weight. Wọ́n dẹ̀ ní kan tó pè ní Ọkàn Flex Organic Gummies Burst láti lè dènà gbogbo nǹkan tó bá jẹ mọ́ àìsàn inú ara, òun nìyẹn ń ṣiṣẹ́ fún. Ọkàn Vanilla Collagen, òun la ló ń ṣiṣẹ́ fún kára máa jọ̀lọ̀ kó máa dán lẹ́yìn tẹ́ bá ti wà lálàáfíà tán. Ẹ gbọ́ ìpolówó wọn kó tó di pé a tẹ̀wájú. Ẹ ṣé o, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn láti iléeṣẹ́ OEA app, sorry, ok, OEA àti Renix Reshape náà, product wọn fẹ́ the same, but lẹ́ni Renix Reshape ni a ṣe ń polówó lọ́wọ́.
Reshape.
Àwọn la sọ fún pé wọ́n wà lamẹ́ríkà. Fóònù nọ́mbà wọn rèé, tẹ́ ẹ̀ bá gbọ́ dáadáa o, tẹ́ ẹ̀ bá ti gbọ́ dáadáa, fóònù nọ́mbà wọn lélẹ̀: +1 832 898 9610, +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Tó nǹkan tá a gbé wá lórí ètò gangan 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 òun ni wípé ayébọ̀bọ̀ ní ká play kínní kan tìlé yẹn, orí kò jẹ́ òun lè ní o. So, ilé yẹn gangan tá a máa padà sí létà, ilé làbọ̀ sí mi.
Ilé làbọ̀ sí mi oko.
Mohbad forin sọ̀rọ̀, ó forin gba àwọn èèyàn níyànjú, kì í dẹ́ sórin nìkan ló kọ tó jẹ máwọn orin ikú, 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 ikú.
Àìmọye kíkọ bẹ́ẹ̀. Orin arò.
Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀. Nígbà táwa gbọ́ orin tí ọmọkùnrin yìí kọ àtàwọn nǹkan tó sọ, ǹjẹ́ ẹ mọ̀ pé kíní yẹn ló wá touch wa, tá a ṣe wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jábí amọ̀ tòótọ́, téèyàn bá jábí amọ̀ tòótọ́, ẹ rí i pé onítọ̀hún ọmọ ẹ̀ nìkan kọ́ ló máa mójútó.
Ló máa mójútó.
Tó bá rí nǹkan kankan tó go wrong lórí ọmọ ọlọ́mọ, ó máa bá wọn dá sí i.
Bẹ́ẹ̀ni.
Òun ló dífá fún gbogbo àwọn ìyá ìyá, àwọn bàbá bàbá tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ ikú Mohbad láti bẹ̀rẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ikú Mohbad. Bẹ́ẹ̀.
Ìdájọ́ òdodo nìkan náà ń béèrè. Ní kókó níta wá fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé àwọn èèyàn kan wá pè wá, wọ́n ní Haji Quadri, àwọn ò bá ní kẹ́ ẹ já mi kúrò lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Àwọn kan pè wá, wọ́n làwọn ò bá ní ká já mi kúrò, wọ́n ní nítorí pé a lè rí ìdájọ́ òdodo. Wọ́n làwọn dẹ̀ láìkí wa gan, àwọn dẹ̀ nífẹ̀ẹ́ wa. Kí ló dé tá a já mi kúrò ń bẹ́ẹ̀ ká má máa dára wa láàmú? Ìta dẹ̀ fi fún wọn lésì ni pé a ní àwọn èèyàn tó rán wa ń ṣẹ́, àwọn tó rán wa ń ṣẹ́ náà làwọn fáǹsì wa tó ń gbọ́ wa. Alá máa sọ fún yín, ṣé lóòótọ́ ni pé ká já mi kúrò ń bẹ̀? Ayé gbẹ̀ngbẹ̀ kàn fáǹsì tó reply.
Bẹ́ẹ̀.
Ojú wo lẹ fi wo nǹkan tẹ́ni yẹn gbé fún wa pé ṣáà ní já mi kúrò ń bí ọ̀rọ̀ báyìí, wọ́n ní ká má dára wa láàmú pé tó rà ní rí ìdájọ́ òdodo?
Ẹ ṣeun olótùú. Wọ́n padà sí orí ọ̀rọ̀ tí olóògbé Timothy tó ṣẹlẹ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn. Ẹ ó rí i pé nígbà tí gbogbo oníròyìn tó fi mọ́ iléeṣẹ́ wa náà níbí yìí, bá a ṣe tẹnu bọ̀rọ̀ rèé, gbogbo mọ́ ṣe lọ tán ń bọ̀ ní kóòtù, a ò jánu kò ń bẹ́ẹ̀ títí dobi pé wọ́n fi dé díẹ̀ níbi ọ̀rọ̀, bó tẹ̀ jẹ́ pé wọn àti ìparí ọ̀rọ̀ tán, ṣùgbọ́n a tiẹ̀ rí i pé tálíkà ò tiẹ̀ jìyà níbi Kò jẹ̀yà gbé.
Kò jẹ̀yà gbé.
Látàrí pé kí ni? Látàrí àwọn oníròyìn ni o.
Látàrí pé àwọn èèyàn ò dákẹ́.
Àwọn èèyàn kọ́ olóòtú, àwọn oníròyìn ò dákẹ́, torí ariwo àwọn èèyàn ló ń jẹ́ káwọn oníròyìn ká máa tẹ̀sẹ̀ bọ ọ̀rọ̀ náà.
Ok.
Tá a bá fi dá lórí pé káwọn èèyàn máa sọ tiwọn, mélòó ni àwọn tí iṣẹ́ yìí wà lọ́wọ́ wọn tó fẹ́ gbọ́?
Mélòó náà máa gbọ́?
Ṣùgbọ́n látàrí àwọn oníròyìn, àwọn ni wọ́n máa gbọ́ pé àyín táwọn èèyàn ń sọ ni wọ́n ń sọ jáde yìí.
Àwọn tó jẹ́ influencers,
Òun mo ṣe fẹ́ sọ wípé nípa ọ̀rọ̀ Mohbad, ìròyìn pọ̀ tó yẹ ká máa gbé, ká máa discuss Ṣùgbọ́n tó bá fi di pé gbogbo èèyàn tó wà influential, àwọn tó yẹ pé wọ́n mọ̀ ń pa nǹkan tó ń ṣe lórí social media, tó bá dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, kò sẹ́ni tí ó gbọ́ nǹkan kan mọ́.
lójoojúmọ́ rẹpẹtẹ.
Ìròyìn ò ní dé ibi tó yẹ kó dé.
Ìdùnnú ló dẹ̀ máa jẹ́ fún àwọn tó jó níṣẹ́ ibi.
Bá a ṣe ń fọ̀rọ̀ àtàkà àwọn tí wọ́n di ọ̀rọ̀ náà mú, tí ó bá rí bẹ́ẹ̀ mọ́, yóò dàbí pé àwọn tí bẹ́ẹ̀ ni àwọn tí ọ̀rọ̀ tó fẹ́ ṣí mọ́ wọn lọ́wọ́, wọ́n ti win nìyẹn.
Ó ti dùn mọ́ wọn nú nìyẹn.
Ǹjẹ́ tí gbogbo bá dákẹ́ gan, ṣé ikú Mohbad gan, ṣé mi ó dùn níbi tó ń gan bá wà wípé àwọn tó ń ròbí ya ẹbí òun náà jẹ́ gbogbo wọn mọ̀ jà fún ọmọ fún justice? So látàrí èyí, kò yẹ kò yẹ ká sinmi, kò yẹ ká pa, torí pé ó sọ pẹ̀lú mi pé tẹ́ ẹ bá pa mí, ẹ̀ lè pa gbogbo fámìlì mi.
Ó dẹ̀ gbọ́kànlé gbogbo wa pa máa jà fóun. Ẹ lè pa gbogbo Fámìlì mi.
Tẹ́ ẹ bá sì pa mí, àwọn fámìlì mi wọ́n ó dìde, wọ́n jà fún mi. Ìjà yẹn làwọn tá a jẹ́ bí ẹ̀ tá à ń jà fún nísìnyí, tí ò yẹ kó rẹwà, kò sì ní rẹwà títí tá a fi gba justice fún Mohbad.
Ká má jò rẹ̀ wá.
Kò ní rẹwà ni tá a máa fi gba justice fún Mohbad.
Ẹ gbọ́, ṣe àgírí pẹ̀lú ayé bọ̀bọ̀ ọ̀rọ̀ nìyẹn o. Gbogbo ẹ̀yin èèyàn wa, wọ́n ní ajé kò wọ́n lọ láìkí bẹ́ẹ̀ ṣe máa ń ṣiṣẹ́ yẹn kárakára, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò ṣe nǹkan ẹ̀ ṣe jámi bẹ́ẹ̀ kẹjá máa sọ nǹkan mú ni ah.
A gbọ́dọ̀ jáwé mẹ́tẹ́. Ẹ bá wo orin tí Mohbad tẹ play gan nísìn, ẹni lọ sóko, ẹni lọ sódò, á padà wálé.
Wọ́n á padà wálé.
Òun ti ṣe òun ti ṣiṣẹ́ tiẹ̀ tán.
Onílé ayé lọ́jà ọ̀run mà nílé gbogbo wa.
Ó ti ṣiṣẹ́ tiẹ̀ tán, ó ti padà lọ sí ara iṣẹ́ tá à ń ṣe ní tá à ń sọ yìí fún Mohbad.
Àáfàá mi. Ǹjẹ́ mọ̀ pé àáfàá mi tàbí pásítọ̀ mi, wọ́n rántí ṣe wáàsí débi irú orin tí Mohbad kọ yìí?
Bẹ́ẹ̀ ni.
Àfi kankan lọ sí patí kan gbowó.
Kákà gbowó. Ọ̀rọ̀ tó rẹ̀ ó lójú àwọn olórin tẹ́ máa rí tẹ́ máa kọrin orin báyìí tí wọ́n á dẹ̀ pẹ̀lú ayé, tá a bá sọ ẹsẹ̀ pàtó ti wọnú ayé.
Ayé gbẹ̀ngbẹ̀. Àní mò ń sọ̀rọ̀ pé àwọn àáfàá àti pásítọ̀ gan.
Wọ́n lè mú.
Ẹlòmíì tí máa ń ṣe lẹ́kṣọ̀ ọlọ́kùnrin rántí máa ṣe wáàsí ayé lọ́jọ́ ọ̀run nílé ọkàn máa ẹ̀yin ìyá wa yóò dá fún yín o.
Bẹ́ẹ̀.
Tí pásítọ̀ bá ti bẹ̀rẹ̀, àbáfà bá bẹ̀rẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n á máa sọ.
Ṣùgbọ́n ẹ̀wọ̀n tó ọmọ kékeré ọmọ 27 years kọ.
Nínú orin, bá a ṣe máa ń rò pé àwọn oní hip hop yẹn, bọ́pọ̀lọpọ̀ ṣe máa ń rò pé wọn lọ́gbọ́n lórí tó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá dúró àwọn messages tí Mohbad tó ti pass jáde.
Láti last year.
Àwọn orin tó ti kọ kalẹ̀.
Tẹ́ ẹ bá ní kẹ́ lọ́ máa gbórin Mohbad lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Orin àròdẹ ní gbogbo ẹ̀ dálé lórí, orin ọpọlọ ni.
Màmá kan níbọn ṣe wà yìí, wọ́n ní ìjẹ́ mo mọ̀ pé àwọn sì ń sunkún. Mo ní ha, nígbà tí èsì pé kànga ń bẹ lójú sómi ọ̀tán lójú yìí ni, torí wọ́n ti mọ́ láwọn ti ń sunkún tipẹ́tipẹ́.
Orin téèyàn á gbọ́ téèyàn máa yíwà padà ni.
Wọ́n ní àwọn ò mọ̀ iye sunkún. Wọn á ní awọ ọ̀fẹ́ kẹ́ ẹ sunkún o. Mo nítorí pé bóyá ẹ fẹ́ abẹ́ ẹ̀kọ́, àwa máa gba justice o. Mo ní tọ́yẹ justice bá wá dé, àfẹ́ fi é ṣàwàtì, torí pé ìdùnnú ló máa jẹ́ lóòótọ́. Ẹni tó kú ti kú. Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pọ̀ ọ̀rọ̀ Timothy wípé bí ayé ṣe sọ tiẹ̀ náà títí títí tí lóòótọ́ ó máa ń dùn yàn, ṣùgbọ́n tí justice bá ti fojú hàn, ọkàn èèyàn wá balẹ̀. Tí justice bá ti fojú hàn, inú èèyàn wá dùn.
Inú èèyàn á dùn.
Òun nìkan tí mo lérò pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ojú àwọn èèyàn ti pọ́n, wọ́n dẹ̀ ń retí pé kí ló máa já outcome.
Ẹ̀rín ló máa padà já sí fún gbogbo àwọn èèyàn.
Torí gbà tí wọ́n ti sọ fún wa bẹ́ẹ̀, mo ní à ọ̀rọ̀ yìí káyà gbé lẹ̀ ayé gbẹ̀ngbẹ̀, àwọn èèyàn tó sọ rèé o.
Mò ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ orin tí orin ìṣẹ́jú díẹ̀ tá a gbọ́ yìí pé ó lójú àwọn olórin tó jẹ́ pé wọ́n máa ń kọrun orin báyìí, tabadẹ̀ dárúkọ àwọn díẹ̀ náà olórin wọn sí láyé mọ́.
Wọ́n sì láyé mọ́.
Ibẹ̀ láti mọ̀ pé àwọn olórin báyìí, àkàndé èèyàn ni wọ́n, gbogbo wọn dàbí gbogbo àwọn olórin tá à ń rí, àkàndá tí wọ́n yàtọ̀. Bàbá wọn olóògbé Barrister, tó tí Barrister bá kọrin ikú, ẹ̀rù ilé ayé ó báyàn.
Ní táìmù tẹ́lómi bá gbọ́, tẹ́lómi bá ti gbọ́ tó ti jàmọ̀lá tán pàṣẹ báyìí, ó gbàgbé jẹ nìyẹn.
Tẹ́lómi bá gbọ́. Àwọn kan tẹ̀ tún sọ débi pé tọ́mọ́lẹ̀ yẹn ń kí ikú, pé kéèyàn kí ikú, Bàrí ń kí ikú.
Ikú rẹ̀ torí ẹ̀ kò bá pa.
Bẹ́ẹ̀ náà ni Dagrin náà kọ tiẹ̀.
Òun náà kọrin ikú.
Bàrí náà kọ, ó sọ pé "If I die, make nobody pray for me." Tóun bá kú, kẹ́nì kankan má sunkún fóun.
Ṣé lóòótọ́ ni pé àwọn kìnìún ti máa ń rí ikú kí?
Ṣùgbọ́n àwọn kò sọ débi pé àwọn mi tó ti tẹ̀sẹ̀ bọ̀ ẹ̀, wọ́n ti lọ torí bọ̀ kankan, ṣùgbọ́n àìmọ̀ pé àwọn kan wà náà olórí tó jẹ́ pé Ọlọ́run dá wọn yàtọ̀, prophet ni wọ́n. Ṣáfẹ́ sọ wípé olóògbé Fẹlá Aníkúlápó Kútì, òun náà lọ tójú bọ̀ kankan ni, ṣùgbọ́n òun tí bàbá Fẹlá Aníkúlápó Kútì tó ti kọ sẹ́yìn, tó bá ń gbọ́ nísìn, èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní Fẹlá ti kọ sẹ́yìn. Tá a bá gbọ́ bẹ́ẹ̀ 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 lọ, ṣé tá a bá gbọ́ fún wọn tán, Gbẹ̀ngà Gbẹ̀ngà Adébóyè, nígbà tá ló kún fún 6 hours tó jí padà, tẹ́ bá gbórin tó kọ́ mbẹ́, ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ti lọ, wọ́n ní ẹni ó ní dọ́là òní lákú.
Gbẹ̀ngà Adébóyè.
Tẹ́ bá gbọ́ orin àtó kọ́ mbẹ́ bẹ́ẹ̀ pé ó ti mọ̀ pé òun ó padà kú ni. Nínú orin tó kọ, ó lóun padà wà á mú nǹkan tó ń gbàgbé. Olóòtú, ṣé bẹ́ẹ̀ tó jí sáyé padà, ebi máa ń dúpẹ́ ní pé Ọlọ́run ṣeun o, mo ti jí sáyé padà o. Ṣùgbọ́n nínú orin tí Gbẹ́ngà Adébóyè kọ, ó ní pé nǹkan tó ń gbàgbé ló ń padà wà á mú. Ṣàfẹ́sẹ́ pé irú àwọn yẹn pé wọ́n ti wọnú ayé àbáwọn náà ti jọ nǹkan kan ni, wọ́n ti mọ̀ gbà táwọn ò kú. Àwọn kan wà tó yẹ pé Ọlọ́run dá wọn ní ìdá ọ̀tọ̀.
Ẹ̀yà ọ̀tọ̀.
Èèyàn ni wọ́n o, ṣùgbọ́n ìjà tó lọ́n dá wọn Ó yàtọ̀.
Èèyàn ni wọ́n. Ó yàtọ̀.
Ọlọ́run ti fi iṣẹ́ rán wọn, irúṣẹ́ rẹ̀ wọ́n ti mọ̀gbà táwọn ó kú lórílẹ̀ ìpẹ́. So message tí wọ́n ń give kò ní tètè yé wa, ìgbà tó bá lọ tán ló tó máa yé wa. Ìbá àwọn kan kí Mohbad tó kú, wọ́n ń gbórin Mohbad. Mo wà lára àwọn tó ń gbọ́ tí mi kì í fetí sí orin ẹ̀, ṣùgbọ́n wọ́n tó kú tán ni mo tó ń sọ pé à orin ọmọ ìmọ̀ nítumọ̀.
Àtọ̀pọ̀lọpọ̀ yẹn bẹ́ẹ̀ ló dẹ̀rù bẹ́ẹ̀ náà ṣe ro ẹ̀.
Orin ẹ̀kan tí mo máa ń gbọ́ jù tí mo mọ̀ pé mo like jù ni ta ló sọ pé kò pọ̀ kẹ́ opp ó pọ̀ pa ó nìkan.
Majority dẹ̀ láwọn ọmọ pòǹgẹ́ ló kọ́.
Ó nìkan, ẹni tó wá wo fídíò mọ̀ pé òun ló ó nìkan létí mi wọ bẹ̀.
Ta ló sọ pé kò pọ̀ kẹ̀?
Ó nìkan, ṣùgbọ́n nígbà tí ó wá kú, tó wá ń play àwọn orin yòókù pé ah, Mohbad ló kọrin.
Ó bìbí ọ̀pọ̀ gan. Ọmọ ìlú ọkọ̀ gbogbo àwọn kinní yìí.
Òun ló kọ ilé, òun ló kọ ilé, ah, ló wá di pé ah, ipe àwọn àkàndá kan tí Ọlọ́run dá sáyé ni. Ṣó ó mọ̀gbà tó ń wo òkú ni tó fi lọ kọrin, tó ṣe track jáde fún bàbá ẹ̀, "Daddy, I'm sorry."
Ah ah.
Ó dẹ̀ fi ìṣẹ́jú bíi mẹ́ta bíi mẹ́rin, ó dẹ̀ fi sọ gbogbo ìtàn ilé ayé ẹ̀. Ta ló ṣe bẹ́ẹ̀ nu orin? Barrister nìkan ló ṣe. Barrister máa sọ ìtàn nínú orin Agbájélọ́lá.
Ṣùgbọ́n Mohbad fi bí ìṣẹ́jú 3 nínú track, ó fi sọ ìtàn ìgbésí ayé ẹ̀.
Another thing tó tún yẹ ká kọ́ lẹ́kọ̀ọ́.
Bí a ṣe fi òun sílẹ̀, bí bàbá ṣe tọ́jú òun, bó ṣe lọ iléèwé, bí ó ṣe wọ school, bó ṣe wọnú ayé, bó ṣe jọyìn ẹgbẹ́, bó ṣe ṣe lè "Daddy, I am sorry." Ìṣẹ́jú 3.
Another thing tó tún yẹ ká kọ́ lẹ́kọ̀ọ́ náà rọ Mohbad yẹn ni pé ó ṣe bàbá ẹ̀ ní kọ̀rọ̀, ó dẹ̀ bẹ̀ ní Ìyá rẹ̀ ṣẹ̀ ní kọ̀rọ̀, ó tú síta ní gbangba.
Ó dẹ̀ ní gbangba.
Ẹ wo game ọ̀rọ̀ yẹn.
Ẹ wo tó fi parí orin yẹn, ẹ̀sùn biribiri ẹ̀ bòmí iwájú kọ́ lọ́lọ́kọ̀ ìwà mi ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ ẹ wo.
Ẹ wo game yẹn.
Ṣùgbọ́n kọ̀rọ̀.
Ìyá rẹ̀ ṣẹ̀ ní kọ̀rọ̀ nígbà tẹ́nìkan kò mọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́nìkan kò mọ̀. Ó wá sọ síta pé 10 years ló wò fi rí mummy.
Bẹ́ẹ̀ni, ìṣẹ́jú 3 nínú orin yẹn.
Ó ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé mummy fún un lẹ̀ fún 10 years.
Ó dẹ̀ sọ sórí ara ẹ̀.
Ó wá ní daddy òun sorry. Kọ̀rọ̀ ló ti ṣe bàbá yìí náà o. Ó ṣe bàbá yìí ní kọ̀rọ̀, ó bẹ̀ ní gbangba.
Ó fi hàn báyìí pé gbogbo ìyà tí bàbá jẹ lórí òun, bàbá ò ti jẹun òun.
Pàápàá.
Báwo ló ṣe mọ̀ pé òun ti ṣe tán àti lọ? Nínú àwọn ọmọ báyìí, àkàndá bá a fẹ́ bá a kọ̀, wọ́n á máa celebrate Mohbad lójoojúmọ́ ni.
Ayé ò ní gbàgbé o. Ayé ò ní gbàgbé.
Ọ̀rọ̀ Justice for Mohbad tá à ń sọ yìí, bọ́n fẹ́ bọ́ kọ́ pé àwọn ò dàrú, ẹlẹ́dàá Mohbad kò ní jẹ́ kí ẹjọ́ yẹn dàrú, wọ́n máa rójútu ọ̀rọ̀.
Ẹlẹ́dàá ò ní jẹ́ ó dàrú.
Ẹlẹ́dàá ò ní jẹ́ ó dàrú torí pé kì í ṣọmọ lásán. Àkàndá ẹ̀dá kan ni, àkàndá ẹ̀dá kan ni. Ibikíbi tí bàbá Mohbad bá wà, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ebá àwọn kan, ebá àwọn yẹn ló bímọ 12 náà bí 10, kò sẹ́kùn tẹ gborúkọ bàbá dé kí wọ́n gborúkọ ọmọ. Ṣùgbọ́n gbogbo àgbáyé lónìí wọ́n mọ orúkọ Mohbad. Ó yẹ kí bàbá máa fi bẹ̀ dúpẹ́ pé ọ̀tọ̀ ní kọ́ mọ́ dàgbà, kọ́ mọ́ dògbò, kó mọ́ dàdàkudà kalẹ̀. Ọ̀tọ̀ ní kọ́ mọ́ tún wá kún kékeré, kó tún wá yẹ, kó tún níyì.
Ló fi mọ́ ní ká kú lọ́mọdé kó yí.
Ó yẹ kí bàbá máa dúpẹ́ wípé ọlọ́ọ̀bà òkè, èèyàn ò lè bí kábíyọ̀kan ò sí. Bó ṣe kọ̀rìn àjò ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó yàtọ̀.
Ó kàn jẹ́ pé ẹlẹ́ran ara ni wá.
Kò lè má dùn wá.
Kò lè má dùn wá.
Kẹ́bí ẹlẹ́ran ara.
Ìrìn àjò Mohbad, bó ṣe bí Ọlọ́run bóun àtẹlẹ́dẹ̀ bó ṣe jọ kọ́ nìyẹn. Wípé ojú ẹgbẹ́ kan ni o, ibi ló gba. Ọlọ́run ti mọ̀ bí ó ṣe rìnrìn àjò ẹ̀ ni.
Ọlọ́run ti mọ̀.
Ọlọ́run ti mọ̀ bí ó ṣe rìnrìn àjò ẹ̀. Olóyè jẹ́ pé talent ẹ̀ kò wọ́ mi, ó gbé talent yẹn jáde, ó gbé talent yẹn jáde, kò wọ́ mi. So lójú àwọn tó lè kọ irú àwọn orin tí Mohbad kọ yẹn. So tá a bá jókòó, tá a wò dáadáa, tá a gan gbọ́ irú orin yẹn gan, bíi preaching ló jẹ́ fún wa, bíi preaching ló jẹ́ fún wa gan pé ah, orin tó mọ̀ yín kọ ipe gbogbo iṣẹ́ tá a bá fàrọ̀ ṣe, tá a fọ̀sán ṣe, ipe alẹ́ ọlọ́jọ́ àánú mọ̀ padà sílé.
Ọmọ tó dẹ̀ kọrin yẹn, òun ti padà sílé òun.
Preaching dẹ̀ ló jẹ́ fún àwọn tó tún pa gan pé ẹ̀yin tẹ́ ẹ pa mí o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ ilé làbọ̀ sí mi oko tẹ̀yìn náà.
Ẹ máa wá sọ̀rọ̀ Nǹkan tí mo ṣe fún yín.
Ẹ wà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà wà bá mi ibi tí mo wà.
Ah, ó mà ga o, ó mà ga o. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn èèbó tó ṣe social media.
Ṣùgbọ́n ẹja padà sọ̀rọ̀ àwọn tí wọ́n fi ṣẹ́ rán yín pé ká jánu ń bẹ̀. Olóòtú, àní jánu ń bẹ̀ o. Àjánu lọ́rọ̀ ikú Timothy nígbà yẹn, torí ká láwọn media jánu ń bẹ̀, wọ́n máa fi ọwọ́ wọ́n á fi ọwọ́ olówó, ọwọ́ ọlá fi gbá tálíkà lójú.
Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ yẹn á padà síbẹ̀ ni.
Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ media náà Tí wọ́n dákẹ́ náà fi fọwọ́ ọlá gbá tálíkà lójú, torí wọ́n ti fẹ́ fọwọ́ ọlá gbá tálíkà lójú ń gbà yẹn l'Àbújá.
tí ò dákẹ́.
Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ media náà ṣe wìdú ẹjọ́ ẹ̀ wá padà sí Òṣogbo, náà ṣe fọwọ́ ọlá gbá tálíkà lójú. Tí gbogbo wa bá lọ dákẹ́, wọ́n máa fọwọ́ ọlá gbá tálíkà lójú o.
Tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn o. Ṣé ẹ mọ̀ pé a sọ fún yín wípé kò sí ẹni tírú ọ̀rọ̀ báyìí ò kì í sú, ṣùgbọ́n ọ̀rọ̀ kan la máa tẹ̀lé. Wọ́n lẹ́ni tó bá lọ sí ojú ogun kò gbọ́dọ̀ sá kúrò.
Kò gbọ́dọ̀ sá kúrò lójú ogun torí pé
Ẹni ó bá sá kúrò kò ní ṣẹ́gun. Ẹ wo ọ̀rọ̀ láyẹn, tó bá fẹ́ lọ sójú ogun, tó mọ̀ pé ó fẹ́ lọ sójú ogun, ó gbọ́dọ̀ sá. Ẹni tó bá ti sá kò ní ṣẹ́gun. Ẹ dákun, ìkan lolúwa rẹ̀ adé fọwọ́ mú. Nígbà téèyàn bá wà tó sọ pé ogun ya gbọ́dọ̀ gidigbo gidigbo, hey, gidigbo gidigbo, but ẹ tí ì débi tẹ́ ń lọ, tẹ́ ẹ ṣe rò pé ogun yẹn máa tó fún ẹja padà sílé.
Ó mì pọ́n tẹ́ fẹ́ lọ bá jagun yẹn, àwọn máa wà nínú ibi tó ti ń jubilate pé Ọlọ́run yọ yín, ẹ má lọ wá o. Ayé gbẹ̀ngbẹ̀ lédè kan kó má sùn wá, kó má rẹ̀ wá.
Ká tó kó lórí ètò, nǹkan mẹ́ta mo fẹ́ mú jáde lóòtú tí n sì mọ̀ sọ tí tàfìrí justice náà ni, torí mo rẹ́ pé bá a ṣe ń gbé tó yìí, ètò yìí ń lọ káàkiri, ó dẹ̀ ń dé ọ̀dọ̀ àwọn ẹbí Mohbad gan fúnra ara wọn. Nǹkan mẹ́ta tó ṣe pàtàkì, tó ṣe kókó, tí ó jẹ́ tiwọn nígbà tó tá a bá rí justice tán: DNA ṣe kókó. Olóòtú, ẹ mọ́ bá wa pariwo DNA, DNA test.
DNA.
DNA test ṣe kókó fún bàbá Mohbad. Autopsy náà ṣe kókó, kan dúró lórí autopsy.
Ó di méjì tó ṣe kókó.
Ó di méjì tó ṣe kókó. Ìkẹta, kan bá wa tẹ àdúrà nínú.
Kó jọ kó sọ nǹkan tó rí.
Kó sọ ohun tó rí, kán bá wa tẹ̀ nínú, kó sọ òtí ń jò tó ọ̀rọ̀, kọjọ́ wájú tiẹ̀ náà lè dá ní.
Kọjọ́ iwájú ẹ lè.
Kọjọ́ wájú ẹ lè dá ní, torí tó bá sọ lónìí ilé ẹjọ́ tó dẹ̀ bò wọ́n láṣìírí tó yẹ kó tú síta, ó lè affect generation tiẹ̀ náà láti sìn lọ, torí ó lè mọ iye ọmọ 21 years ni. Wọ́n lè fi nǹkan kékeré ru lójú tó bá bò àwọn tí ò yẹ kó bò láṣìírí látàrí pé wọ́n ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ tó sì mọ̀ sí, tó sì bò wọ́n láṣìírí, ó lè affect generation láti sì títí láéláé lọ, tí ó lọ affect àwọn ọmọ ọmọ mẹ́ẹ̀.
Àwọn bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ látòrí ìkan kan dé ìran kẹfà kan náà.
Àti àwọn abẹ́ṣẹ̀ bàbá òrìkà lára ọmọ, àtàrà bàbá la ti ń bẹ̀ wò. Bàbá máa pín inú ẹ̀, àwọn ọmọ gan máa pín inú ẹ̀.
Ètò wa máa ń dùn yẹn jù làwọn ọmọ ọlọ́mọ tí ò ní mọ̀ nǹkan kan.
Kó má bàa di pé generation curse. Kó sọ ètò ń jò tó ọ̀rọ̀. Nǹkan mẹ́ta tó kù fún ìdílé àwọn Mohbad nìyẹn. Ẹ rí i pé mi ò dárúkọ ya Mohbad, mo rí i pé ya Mohbad ó ti lẹ̀pọ̀ máwọn Wùmí.
Ìwọ̀nba ní tọ̀dọ̀ títí.
Ìwọ̀nba ní tọ̀dọ̀ tiwọn. Èyí tó ṣe kókó jù ní bàbá Wùmí, ẹ bàbá Mohbad, àwọn ẹbí Mohbad àti àbúrò Mohbad. DNA test àti autopsy ní káwọn fight fún.
Torí pé kò lókùnrin bàbá.
Gbogbo wípé ẹ bàbá Mohbad ní gbóbìnrin wá sílé wa, àyè sọ ọ̀rọ̀ ni.
Ìyẹn ò tiẹ̀ kan anybody for now.
Àyè sọ ọ̀rọ̀ ni.
Etí anídìí kan yẹn.
Ẹ wọ́n ní kẹ́hìn gbóbi ọmọ, àyè sọ ọ̀rọ̀ ni. Ṣé yẹn ló ṣekú pa Mohbad ni?
Wọ́n ní kó gbàtọ́ ní wọ́n ní kó ń gbé ibi ṣé bọ́ọ̀ sáwé fún wọn, ó ní bẹ́ẹ̀ ìyẹn ti kú, ìyẹn ti lọ.
Ṣé yẹn ló ṣekú pa Mohbad ni? So nǹkan mẹ́ta yẹn ló ṣe kókó fún wọn. Àrẹ ẹgbẹ́ lágbára Ọlọ́run, nílé ẹjọ́ nǹkan gidi ó jáde ńbẹ̀.
Tó ilé ìyẹn gangan ló tiẹ̀ jẹ́ nǹkan tẹ́ fún mi tó dùn mọ́ mi nú, torí pé gbogbo èèyàn wọ́n rẹkẹ, òǹkálùkù gbójú sókè.
Bẹ́ẹ̀ ni.
Bí ìgbà téèyàn ń retí World Cup final.
World Cup Final ni.
Lóòótọ́ kì í ṣe pé ẹjọ́ yẹn máa parí lọ́la, ṣùgbọ́n suspense tó lágbára ní ibi tí ẹjọ́ yẹn parí sí ní last week.
Ṣùgbọ́n mi nígbàgbọ́ pé wọ́n for security reason, wọ́n fẹ́ máa sọ àwọn tó fẹ́ máa gbé wá sílé ẹjọ́ mọ́ lọ́la.
A gbọ́dọ̀ A gbọ́dọ̀ rí
A lè wà surprise kárí Prime Boy àti Wùmí níbẹ̀.
A gbọ́dọ̀ rí new face.
A lè wà surprise kárí àwọn Naira Marley gan níbẹ̀. A gbọ́dọ̀ rí new face.
A gbọ́dọ̀ rí A gbọ́dọ̀ rí new face, a gbọ́dọ̀ rí new face. Ìdájọ́ òdodo dẹ̀ máa wá. Ẹ̀rí gbogbo ọ̀rọ̀ bàbá Mohbad, ìyá Mohbad, bàbá Mohbad àti Wùmí tí àwọn èèyàn ní ó ti fẹ́ di bátú kínní.
Eléyìí ò jẹ́ bátú kankan. Ọ̀rọ̀ kò papọ̀ mọ́ ikú kò papọ̀ mọ́ autopsy, kò dẹ̀ papọ̀ mọ́ DNA test.
Kò papọ̀ mọ́ra
Kò papọ̀ mọ́ra wọn. Wọ́n ń gbóbìnrin wa lẹ́ẹ̀kíní, kò papọ̀ mọ́ra wọn. Side attraction nìyẹn, kò papọ̀ mọ́ra wọn.
Kọjú mọ́ ibi tá à ń
Ẹja kọjú mọ́ ibi tá à ń lọ. Side attraction nìyẹn, kò papọ̀ mọ́ra wọn. So àmọ́ pé bí àwọn tó fẹ́ gbé wá lọ́la, wọn ò fẹ́ jẹ́ káyọ̀ mọ̀ for security reason. Igi bí wọ́n sọ pé àwọn báyìí gbọ́dọ̀ wá sí court, wọ́n ti lọ fi owó dé wọn mọ́lẹ̀ pé ìwọ ló lọ court báyìí ní báyìí kọ́ o. So àmọ́ bóyá a máa rí ní new faces lọ́la ní court.
Àdúrà káàdì rí òun là ń gbà.
Là ń gbàdúrà.
Ṣe ìpè tó ló ń bá ṣe ẹni tí kò lérò pé nìkan kàn jẹ́ pé kò ní í dáa tó bá lọ jẹ́ kí bribe ti wọnú case.
Olóòtú, kí bribe wọn náà kò mọ̀ wọ irú ẹ̀ lágbára Ọlọ́run. Ikú Mohbad ò ní jẹ́ kó rọ̀ wọ́n yéra wọn.
Tí pé fúnra wọn náà wọ́n padà bára wọn jà.
Wọ́n máa bára wọn jà, tọ́rọ̀ wọn ò ní yéra wọn mọ́. Ikú Mohbad àtọ́lọ́run tó dá Mohbad ò ní jẹ́ kó rọ̀ wọ́n yéra wọn. Àṣírí adẹ́tù.
Àmín, torí pé ọ̀rọ̀ yẹn, nǹkan tó ń fọ́ yẹn lórí náà làwọn àgbà fi máa ń ní tó ń pa olóko lẹ́kún.
Lẹ́kún, bẹ́ẹ̀ ni.
Àparò kan fi rẹ́rìn Ẹ wo wàhálà tó lóko ti ṣe.
ló fi rẹ́rìn tiẹ̀.
Ẹ̀yin yẹn wa, lóòótọ́ ni pé gbogbo yín ti fún wa ní rìpọ́ọ̀tì tó pọ̀, ẹ dẹ̀ ti sọ fún wa pé àwọn ọlọ́pàá ò dáa, oríṣiríṣi lẹ ti ṣàlàyé fún wa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwa ò ní torí ẹ̀ sọ pé kẹ́ ẹ dákẹ́ o.
A dẹ̀ nítorí ẹ̀ sọ wípé kẹ́ ẹ gbàgbé ẹ̀ síbẹ̀. Justice for Mohbad, orí ọwọ́ yẹn gangan, orí ẹ̀ náà la ṣe wà. Ẹ̀yin náà sì dúró síbẹ̀, ẹ má yẹ̀ kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká jọ dúró sórí ẹ̀ka sọ pé àní padà. Bó ṣe máa jẹ́ nìyẹn. 15 ti dé tán, a tún máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lọ́la tó ayé gbẹ̀gbẹ̀.
Nígbà tí ìdájọ́ òdodo bá jáde tán, ọ̀pọ̀lọpọ̀ á sọ pé ah, àwọn QH dẹ̀ sọ pé wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ o, pé àgbọ̀dọ̀ kú mẹ́.
Ọwọ́ ara wọn náà fi máa múra wọn ni wọ́n á fi túra wọn láṣìírí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àlọ́ ilé ayé gbẹ̀gbẹ̀.
Ẹ ṣeun olóòtú, ẹ ṣeun gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá níbikíbi tá a bá wà tẹ́ ń gbọ́ wa. Lágbára Èdùmàrè, ojú òní tìyìn, ojú òní ti gbogbo wa. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ wa. Láṣẹ Èdùmàrè, gbogbo wa a ò ní mọ̀ sáré ọmọ kó tó dìgbà tátùjọ máa pàdé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú, tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Gbẹ̀ngbẹ̀, Ayé Fẹ̀fẹ̀, Ayé Làlà, Ayé gbogbo ẹ̀.
Ayé gbòǹgbò igbá. Ẹ̀yin yẹn wá, ẹ ṣé gan ni o. A jẹ́ pé a tún máa pàdé ara wa tó bá di ní ṣé lálẹ́ kọ́ yẹn, people's opinion.
Bẹ́ẹ̀ni, people's opinion.
Ìyẹn sì wà lálẹ́. Ẹ ṣé gan ni, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.